From the gatehouse. This from the gatehouse. This is the administrative building.
Gbogbo ẹ̀ lè máa ń ṣe wọ́n gan pẹ̀lú àwọn sẹ́ẹ̀tì yín wọ̀nyí.
Administrative building continues. No, kò ní pa àwọn offices yẹn.
Òní ìdí
No, we will just know how many, the number of buildings. I mean, the number of offices in the building.
Okay.
Utility ni ẹ lọ́hùn.
Okay, let's go there.
This something it's like 2 feet deep.
Ó so thick gan wọ́n sí
Yeah.
Ẹ rí
iṣẹ́ fún
Okay.
dẹ́pẹ̀ lọ́hùn yẹn.
Okay.
ẹ rí dẹ́kìn lọ́yẹn.
Okay.
About 2 feet.
Okay. What's the size of this of the platform? Yes.
1.223 hectares.
Yeah.
223 hectares.
Yeah, that would be 10,000.
That's the total land size.
Ó wà nù
Survey. It's in the survey. Yeah. Okay.
bẹ́ẹ̀.
With floodlights. That's the second gate. Yeah. This hardcore base. We'll check the thickness when we get to the edge. Yeah. Okay, we can see the thickness of the hardcore now.
Ẹ náà ni mo ní ká kó
Thickness ẹ̀ ló wà níbí.
Yeah. Specifically.
ẹ wò lẹ́gbẹ̀ẹ́.
Hardcore ló bẹ̀rẹ̀ nísàlẹ̀ yẹn.
Ẹ wá wò ibi tí hardcore ti bẹ̀rẹ̀.
Hardcore ti bẹ̀rẹ̀ ni.
Okay.
Ìjọba 1, 2 ibẹ̀ ni hardcore ti bẹ̀rẹ̀.
That's about 1, 2, 3, 4, 5, 6, 7 slabs. 7 slabs. The thickness of the hardcore for the base. Yeah. The mechanical workshop.
Àwọn rúfin nǹkan kan gbogbo bẹ́yẹn.
1, 2, 3, 4, 5. About 2 offices.
2, 3, 4, 5, 5.
Okay. 1, 2, 3, 4, 5, 5. Okay.
Wọ́n lè ṣe decking later.
Oh, yes.
Tí wọ́n bá fẹ́ gbé wọ́n lè gbé dẹ́kìn.
Yeah. So that's the edge. So taking a second look from this end. Yeah. This is about 1.2, 1 point,
1.12.
1.223 acres.
1.2.
Hectares. 1.223 hectares. That's the total land measurement. Okay, that's the administrative building. It houses the NAFDAC office and SON office and other relevant custom office, police office, SON, yeah, NAFDAC, SON, police, and other relevant, other
Custom office, police office, SON, NAFDAC. Ah, ẹ bọ́ síbi ẹ̀já bọ́ síbi.
Immigration is there.
immigration and other relevant agencies. Then this is the administrative building
Yes.
for the MD, the accountant, and all the relevant staff as well.
All two stories.
Two-story building, two-story building within the compound with all infrastructures, lights, water, everything. That's okay.
You mean?
And the document has C of O, right?
Yes.
Yes.
C of O. Yes, sir.
Mechanic workshop nǹkan ẹ̀ sọ sílẹ̀.
Mo ti record ẹ̀ tẹ́lẹ̀. Ìgbà yẹn mo sọ pé 5 minutes.
Ẹ sọ pé ó tún ní church àti mosque.
Mo picture ẹ̀.
So,
Mo ti yà á. Hmm?
Káyọ̀ mo já lọ because àwọn ọlọ́kadà yẹn.
ká máa lọ, ó yá. Sọ̀rọ̀.
Ká lọ dúró sí ẹnu gate.